Ẹ ń ṣe bí ẹni tí ẹ kàwé. Especially the two of you. If you all want to know the truth, ẹni tó close mọ́ kábíyèsí jù, òun ni Olórí Rónkẹ́. Olórí Rónkẹ́, you could see even this particular party, ó jókòó bẹ́ẹ̀ kàn wo gbogbo wọn níbí ìgbà tẹ́ pé kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe yamayama. Olórí Rónkẹ́ gan, you will see that kábíyèsí was trying to even bring her close. Every opportunity tí kábíyèsí bá ní, ó máa fẹ́ sáré mú Olórí Rónkẹ́ mọ́ra. It got to a point that you could see in her that she was not happy. There was one time tí Ìyá Ìbejì, that's Tobi K.
Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí. A máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ́n tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
And Tobi was just like, kí ló ń ṣẹlẹ̀? Tobi tó ti jẹ́ ọmọ kékeré láàrin gbogbo yín. Tobi is the youngest among all of you. Adélébọ̀ nìwọ Tọ́pẹ́, Adélébọ̀ nìwọ Ashley. Both of you were married before you got married to the king. So you had your issue with your former husbands and you left and you got married to the king. Good. But bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ̀ ń ṣe bí gbàtẹ́ pé ẹbí ọmọ tí ojú ọ̀rọ̀ lárí. Tọ́ba lẹ́ni tí kábíyèsí love jù, Olórí Rónkẹ́ ni, ó yẹ ẹ lọ kú. You both of you, you were just too tacky. She was not happy at all. Ó kò ń wò báyìí pé kí ló ń ṣẹlẹ̀. There was one video that was going viral and it was hidden. When Mariam was in the palace, there was one day they were having one party. Bí wọ́n Ashley ṣe lọ jókòó sí seat ẹ̀ nìyẹn. She came in. Tẹ́ bá lọ wò ó, màá repost picture video ẹ̀ lẹ́nìí. Ó láti máa nawọ́ sí kábíyèsí pé kí ló ṣì tó ń ṣẹlẹ̀ yìí gan? Kí leléyìí now? Do you understand? So, ẹ̀yin méjèèjì bẹ́ ṣe ṣe ní this particular party, I don't know what was going on and what you were trying to achieve for that party, but your conduct was bad. Olórí Tèmítọ́pẹ́, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó dàgbẹ́ oge kan tiẹ̀ wá ta léwọ̀. I saw ìyọkọ̀ náà, kábíyèsí was the last party he had, his birthday. He had to push you away lójú gbogbo èèyàn. Olóńjó, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí bí ọmọ aláta. Kí ló dé? Ah, wọ́n mo ti wà pé lórí mo ń bá sọ̀rọ̀, ẹ má bínú mọ́ sí. Adéjọkẹ́ Adétúbú, I do not condone this. Please, can you delete that? Gbà pé mo ń kí ló fẹ́ fa gbogbo the please just get out, get out of my, I'm not for that rubbish, please. Ìráyè gbẹdìyẹ sí adẹ̀tún sọ̀rọ̀ fún ẹ látẹ̀kọ̀, kí ló kàn mí pẹ̀lú ẹ̀? Mo mọ̀ ẹ́ rí ni. Do you get me? Ẹ kò ń ṣe bí ìgbà tẹ́ pé ẹ ń ṣe you, no, not you. Temitope, they said she studied somewhere in Cambridge. That's a big school. That's a big university. But lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ kàn ń ṣe bó ṣe wù yín. Àkílódé, ó ti pọ̀ jù náà. Ẹ take it easy. Olórí Mariam is coming back. She's coming back with the good news. Nobody can displace her. Please get that right into your skulls. Olórí Mariam is coming back with good news very, very soon. Ẹ lọ jókòó, ẹ take it easy. Ìwọ Ashley tó ń kọ epistle pé ọmọ ẹni next ọba àbí the crown prince or whatever. Yóò dẹ̀ ní sùúrù, ó fẹ́ padà dì mí kó tó kú ni. Crown prince báwo?
It easy. You did birthday cake, o tún gbé fọ́tò kábíyèsí, o tún ti gbé síbẹ̀, kábíyèsí gbà tó wà ní 1 year old. Ah. I mean, it's too much. Because of the fact that you have seen that Mariam is not there, you're doing as if the place is now yours. Look, let's go back to ìṣẹ̀ṣe. Ẹ máa fúnra yín ní ọ̀wọ̀. As queens, please conduct yourselves when you are out there. When Naomi was, look, let's start from when Wura was there. Did you ever see Wura kó máa ṣe yamayama? Ẹ kì í rí pé queen ni Wura ni. Queen in every aspect. Ìmúra ẹ̀, ìdúró ẹ̀, ìsọ̀rọ̀ sí ẹ̀, queen. Naomi tó jẹ́ ọmọ kékeré, when she was there, she was a queen. All the qualities of a queen was what she portrayed. Ẹ̀yin ń ṣe bí ìgbà tó yẹ pé two of you, ẹ wo bí ẹ lọ wo ti birthday tó ń ṣe tọ́nà ṣe ní last 2 weeks àbí 3 weeks yẹn. Ó ló ń jó, ó ń ṣe báyìí sí kábíyèsí, ó ń ṣe báyìí. Kí ló dé? It shows that ẹ kì í rí attention kábíyèsí, bóyá attention yẹn ìtàlẹ̀ tí ń rí. That's what it means. Because if you're really getting the attention you need from your man, you don't have to come out and start doing chewing. Ẹ take it easy, ẹ ṣe bí agbèrò. Ẹ má bínú, mi ò dẹ̀ gbọ́dọ̀ bá blue queens. Look at the way ẹ lọ kọ́ bó ṣe, bóyá ká padà sí ìṣẹ̀ṣe, báwọn queens ṣe máa ń, bó ṣe máa ń múra, bó ṣe máa ń hùwà. Ẹ máa kọ́kọ́ kọ́ gbogbo yẹn náà. You understand? Ẹ kọ́kọ́ lọ kọ́ gbogbo ẹ̀ náà. Ẹ̀yin méjèèjì yìí kẹrẹ, ẹ ti lọ lé ọkọ kan rí, kò í pẹ̀sẹ̀ àtẹ̀jẹ́pọ̀ yẹn ló jábàálẹ̀ yín. Kí ló dé? Ashley níjọ́ yẹn ló ṣe báyìí, ló lóun òun náà ti ń ṣe deliverance. Nǹkan tí Naomi ń ṣe tẹ́lẹ̀, wọ́n náà ṣe deliverance níjọ́ òun tó bá tún ṣe deliverance nínú àwọn awo ni. Naomi ń ṣe deliverance, ìwọ náà tún débẹ̀ lóun ṣe deliverance. Kí ló dé? Ah, ẹ máa take it easy. Ẹ ń ṣe bí àgbèrò. Ẹ má bínú, ẹ̀yin mummy mi méjèèjì. Ẹ bẹ bí èbàrà yín, ẹ ṣe bí ẹ jẹ́ ká àwa bó ṣe jẹ́ àgbàlagbà tí mo tó bí ẹ lọ́mọ yìí, mo lè bí ẹ lọ́mọ, màá kúnlẹ̀ fún ẹ tí bá débẹ̀, because iye ọba ni bọ́ ṣe ń ṣe yìí, mo lè rí ẹ kí wọ́n kí n sọ pé, "Who are you?" Ah, kò dáa o, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ̀gbọ́n o tún ṣe bá o tún, ah, Ashley, o tún gbà yẹn, o tún ṣe deliverance awo, ẹ tún ṣe deliverance awo. Ẹ jẹ́ n fáwọn ẹ̀yin tèmi, ẹ jẹ́ n clap for myself torí àwọn èèyàn fẹ́ gòkè mi dẹ̀ ní question. Oya, one by one, do you have anything to say about this? People are saying I should bring them up. Please, can you speak now? Prince, Prince ló bọ́, àwọn lọ́wọ́ lókè, ẹ yẹ ká bẹ̀rẹ̀ látòkè. Prince, ẹ káàbọ̀ sir.
Yes, sir. Ẹ káàárọ̀ mọ́.
Yes sir, ṣe wà okay sir.
Nǹkan tẹ́ ẹ sọ pátá ló right because I'm from Ife. Coronation Ọ̀ọ̀ni jọ ẹ̀, mo wà ń bẹ̀. Ẹni tẹ́ ẹ sọ ń gbà ẹ tó jẹ́ first wife Ọọ̀ni, àwọn náà wá. Zainab tó jẹ́ ìyàwó Ọọ̀ni ló wà lẹ́gbẹ̀ẹ́ Ọọ̀ni nígbà yẹn. After coronation ni woman yẹn padà lọ.
Buki, that's Buki. God bless you. Ẹ jẹ́ ìpa àtẹ́wọ́ fún yín. Buki Gombata.
Secondly, Adérónkẹ́, olórí Adérónkẹ́ ń gbà yẹn, àwọn náà á kọ program photography o, cultural dance o, gbogbo àwọn fídíò something jọ ẹ̀. Olórí Adérónkẹ́, àwọn náà kọ program yẹn jọ ẹ̀. Wọ́n wà ní palace from day one.
100. Oh, God bless. Ẹ jẹ́ ń já yín látẹ̀wọ́.
Adémilúyì, ọmọ Adémilúyì ni olórí Adérónkẹ́, ọmọ ọba ni wọ́n ní Ifẹ̀.
Bẹ́ẹ̀ni.
Adémilúyì close friend Ọọ̀ni ni. Even gan time tí Ọọ̀ni dé sí Ifẹ̀ ńgbà yẹn, wọ́n jọ dé sí ilé Ọọ̀ni nífẹ̀ẹ́ ni ní Parakin. Time tí wọ́n fẹ́ Naomi, ibẹ̀ ni olórí Rónkẹ́ ń gbégbà ẹ̀. Tó ń fẹ́ Naomi àti Zainab, ibẹ̀ náà gbégbà ẹ̀. Tí issue ti Naomi, normally ó wá sí palace ni láti wá preach fún wọn ni. Ọọ̀ni gan máa ń lọ sí ọ̀dọ̀ wọn ní Àkúrẹ́. Tó wá time Ọọ̀ni ò tí fẹ́ gbà ẹ̀ láti lọ gba worship church wọn then nígbà yẹn. Time tó wá sí palace, Naomi àti parent jọ wá sí palace ni, tọjọ́ gbé palace àtẹ̀gbẹ́ gbogbo tó ń ṣẹlẹ̀ palace, gbogbo la mọ̀ táwọn àjọ mọ̀ fẹ́ la mọ̀ dáadáa.
Olórí Adérónkẹ́ gan ní olórí, but Ashley yẹn òun ò ṣe bí olórí. Ọ̀ọ́ni ṣe coronation, olọ́ usher governor pẹ́yìn. Iṣẹ́ títí ẹ.
Ushers ni wọ́n.
Iṣẹ́ títí ẹ as olórí, ó yẹ kó jókòó sípò ọ̀wọ́ ni. Time Naomi ò ṣe bálabàlà báyìí rárá.
Ah.
Sára náà ṣe bálabàlà, kò ṣe bálabàlà báyìí rárá rárá. At least ipò ọ̀wọ́ nípò ọba, ipò náà lè ipò olórí. Respect máa fún ọba náà ló máa fún lórí, but actually o ò fẹ́ ṣe báyìí rárá. Kó mọ̀ pé wọ́n tó wá ṣe sọ̀rọ̀ sí wọ́n máa ta sí Ọ̀ọ̀ni náà tó dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tèmi ò jù ẹ lọ, mo kí everybody.
Ẹ ṣé gan ni sir, God bless you. Ẹ ṣé sir, màá gbé yín bọ́lẹ̀ kẹ́lẹ́ mi lè gòkè. Thank you, sir. Aunty Jumi, ṣẹ́yìn ni next. Aunty Jumi, wọn ò tí ready. Next person, hack hack. Next person. Yes ma, Aunty Jumi, ẹ kalẹ́ ma. Aunty Àṣàbí, ẹ kalẹ́ o. Aunty Jumi, ó yẹ sọ̀rọ̀.
Táàmù tí wàá bí ni ṣé kán sọ̀rọ̀ before me, mo fẹ́ fún àǹtí respect wọn.
Ok, Aunty Àṣàbí, ṣe fẹ́ sáré sọ̀rọ̀? Yeah.
Ẹ jẹ́ ká àǹtí sọ̀rọ̀.
Ẹ gbé mi sókè ẹ.
Ẹ ti wà lókè, ṣe báyìí lẹ́ ń sọ̀rọ̀ yìí.
Ẹ ti wà ń bẹ̀ ẹ́, á ti mọ̀ báyìí kì í
Ẹ mi ò mọ̀ ṣá, ẹ má bínú o. Ẹ kálẹ̀ gbogbo ilé ẹ kú.
Ẹ kalẹ́ mà o.
Ẹ ká àǹtí sọ̀rọ̀.
Okay, oh my God. Ọlọ́run á buyì kún yín o, lágbára Ọlọ́run á buyì kún yín o. Ah, ṣe rí nǹkan tèmi rí, kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tí bọ̀dá tán bọ́ sílẹ̀ sí ibi tán ti sọ̀rọ̀ yẹn. Ṣe rí Tèmítọ́pẹ́ yẹn àti Ashley yẹn, ìsà wọ́n dójú ti yàn. Wọ́n dẹ̀ dójú ti palace yẹn. Láti ìgbà tẹ bá rántí ìgbà birthday Ọ̀ọ̀ni náà, Tọ́pẹ́ yẹn àti Ashley yìí náà lọ bá obìnrin kan, mi mọ̀ bóyá olórí ọba kan nìyẹn náà, tọ́jọ́ ń báyàn kan jà nínú palace bẹ́ẹ̀, ìjà gidi. Tán la kinní mọ́ yẹn, tán lọ́ ṣe yẹn léṣe, tọ́jú àwọn méjèèjì yìí náà wà bẹ́ẹ̀ náà involve nígbà yẹn náà.
Ọba obìnrin.
That's bóyá gbà tó ń ṣe birthday nǹkan tó ń ṣe recently before this one o. Tó ń sọ tó ní tọ́pọ̀ yẹn tiẹ̀ dìde ní nínú fídíò kan tí mo rí, tó ní kán lé onítọ̀hún yẹn ní tẹ́tí náà tẹ́tí ṣe léṣe already. Ó ní kán wọ jáde láàfin, kán wọ. Ah, no, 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 it's just a pity. And I was told pé this Tọ́pẹ́ has a PhD. Ah, èmi ò mọ, they lack right, and she was legally married even as at the time, like you said, bóyá kù some months kó ṣèyàwó gan ló ṣẹ̀ṣẹ̀ divorce, nítorí mo rántí pé ọkọ ẹ̀ yẹn jáde ń gbà yẹn, ọkọ ẹ̀ yẹn jáde, ó sọ̀rọ̀.
Èmi gan ṣe fídíò yẹn, mo ṣe, I have all the, tẹ́ bá lọ sórí kìíní mi gbà yẹn.
Ọkọ ẹ̀ Ọkọ ẹ̀ yẹn sọ̀rọ̀ páwọn ò tí wà legally divorce nǹkan pé yeah, but Ashley, right, so far so good. I know about Ashley, ó ti ń date kábíyèsí láti England, even kó tó lọ bí ọmọ ẹyọ kan tó bí yẹn. Just because that kábíyèsí is so, ah no, Ọlọ́run kàn sọ yìí pé ó máa doníyàwó rẹpẹtẹ, kò ń ṣe ẹni tó fẹ́ níyàwó.
I'm telling you, ó ti soft jù, máa yẹn ti soft jù.
Nítorí wọ́n ti sọ fún láti ilẹ̀ nígbà tó máa fẹ́, tó máa joyè, òun náà sọ nígbà tó di pé gbogbo ẹ̀ dàrú, tó bẹ̀rẹ̀ sí fẹ́ gbogbo wọn púpọ̀ yìí, wípé ifá tó dá fún òun nìyẹn pé orí méje lòun lọ. But èèyàn kan tó hold the institution of marriage seriously gan ni pé ìyàwó kan ọ̀bùṣẹ́mọ̀ Bible institution of marriage ó hold ẹ̀ gan. So òun ló ṣe kọ́kọ́ ní kóun try ẹlẹ́yọ kankan yẹn. Yes, wọ́n nígbà tó máa dífẹ̀ tó máa jọba, wọ́n ti sọ fún pé méje lólórí.
Bó máa kanlẹ̀kùn méje.
Ẹ kó máa kọlẹ̀kùn méje, ó lè ṣe ìfẹ́ tí wọ́n fi ṣe fíìmù.
Honestly.
Ẹ kó máa kọlẹ̀kùn méje yẹn, but kò gbọ́, ó fẹ́ try. So kí Ashley tó lọ bí ọmọ tó bí, wọ́n ti ń date ní England wá ń bẹ̀ yẹn. Not in date. Even ọmọdé ọlá yẹn, first born kábíyèsí, òun àti yẹn gan close gbà yẹn, because ìyẹn máa ń wà lọ́dẹ̀ nígbà tó di pé Búkì ọmọ ìlú mi bó ṣe ń treat ọmọ yẹn ń gbà yẹn, nígbà tọmọ yẹn kọjá sọ́dọ̀ wọn London, it was not too good. So Ashley ti believe wípé òun àti Búkì máa Yàrá wọn legally, òun máa lè bọ́ síbẹ̀ kó tó di pé ó wá ṣe kíní. But Ronke has been his girlfriend láti kékeré.
Kékeré.
Wọ́n ti jọ wà kó tó tún rí concern, but tó bá ní èèyàn á àwọn Ronke ṣá, á ó máa ṣe o. I love that woman so much.
Ẹ ní bó ṣe ń ṣe ni ó kò rẹ́ ń wò wọ́n báyìí ni.
Ó respect ara ẹ̀, ó fi Pé Ashley yẹn náà wọ́n fi sí ìlú.
Aṣíwájú Ṣógúnlẹ̀.
But Ronke respect àrẹ Adérónkẹ́ bí olórúkọ mi, kò fẹ́ wàhálà, kò ṣe kíní ẹ̀ ti rí lára ẹ̀. Òun dẹ̀ ló kọ́kọ́ wà ní palace náà kí bọ̀dá yẹn, bí bọ̀dá yẹn ṣe sọ láti day one. Ó tó di pé wàá ṣì gan ṣẹ̀ṣẹ̀ sọ pé òun máa máa bọ̀ láti UK, òun máa wá jókòó, ìwọ tiẹ̀ wá jókòó. So ó kàn yà mí lẹ́nu wípé irú àwọn méjì yẹn máa wá bọ́ sí, ó máa jẹ́rú wọn náà máa wà láàfin yẹn. As you say, I don't see on earth níbi tí olórí ọba Ọọ̀ni of Ifẹ̀, olórí Ọ̀nìrìṣà máa lọ máa usher Àwọn dignitaries wọn, àwọn governor nǹkan tó bá ṣé first lady kọ́ lè dìde kó lọ mú ọba kọ́ máa ṣe nǹkan ní state kan, even kọ́ ni máa bọ̀, ṣé first lady kọ́ máa dìde, ó máa lóun fẹ́ lọ mú Ọ̀ọ̀ni wá sórí high table?
àwọn èèyàn wọlé. Mo ga o.
Ṣó possible?
At all.
Nítorí wọ́n kàn àwọn méjèèjì dojú ti throne yẹn lọ́jọ́ yẹn, ara wọn dẹ̀ náà dojú ti, because gbogbo àwọn tẹlẹ́wọ́n ṣàgọ́ tó bá dé àárín wọn, wọ́n máa máa fi yín ṣe yẹ̀yẹ́ ni, wọ́n máa máa sọ ni, wọ́n máa máa fi yín ṣe yẹ̀yẹ́. So nítorí pé ẹ̀ka gbogbo ẹ̀ náà kùn náà ẹ ṣàfẹ́ ṣe show of shame, ó dẹ̀ di show of shame. Mo tiẹ̀ ń wo Ashley yẹn pé mi ò mẹ́ni tó bá wé gèlè yẹn, bóyá wọ́n lọ jí ìyá Ọ̀ṣun Àdùnní olóríṣà.
Ṣàmọ̀ kó ti ń ṣòrìṣà náà, mọ̀ pé ìyá òṣì.
Ẹ ló ṣe wẹ́rù gèlè bẹ́ẹ̀ yóò mo ṣe sọ pé bóyá lọ jí ìyá Ọ̀ṣun Àdùnní olóríṣà yẹn, wọ́n lọ jí nínú sàárè kó wá bá wí, because mo kàn ń wo gèlè tó wé pé ṣé lady yìí ń ṣe èrè ní, báwo ló ṣe máa wé?
Ah, odidi odidi ayabalẹ̀ ń bú yẹn o.
Wọ́n lọ jókòó jáde, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah, wọ́n ti wọ́ra wọ́n lé àwọn tá mọ̀ láyọ̀ọ́ba làwọn Adéròǹkẹ́ yẹn, àwọn ayọ̀ọ́ba, àwọn Mariam, ẹ wo Mariam.
Ah, ẹ jọ.
Ah, ọmọ kékeré dẹ̀ ní lady yẹn, bọ́tẹ́ wo bó ṣe máa ṣe rẹ̀.
Ṣe bí àgbàlagbà.
Ọlọ́run gbé sípò àgbà, ó dẹ̀ ó dìpò àgbà yẹn, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Ẹ wo Adéròǹkẹ́, ẹ wo yìí tó bí ìbejì yẹn kan náà.
Ẹ ọmọ kékeré.
Yọra yọra ẹ̀ láàrin.
Ọba obìnrin.
A máa sọ̀rọ̀ ẹ̀, a máa ṣe wàhálà. Ẹ wo bí yẹn náà ṣe máa ṣe rẹ̀. But àwọn méjì yìí náà ni. Ẹ wá wo, ṣé Elizabeth ló jẹ́? I love that lady so much.
Tọ́pẹ́.
Tọ́pẹ́ òṣìwò.
No, Tọ́pẹ́ kọ́, Elizabeth. Kí ló ń jẹ́ náà? Mo ti gbàgbé orúkọ ẹ̀.
Elizabeth.
Ọpẹ́, Ọpẹ́, Ọpẹ́ Olúwa, Ọpẹ́.
Ọpẹ́ Olúwa. Ah, I love that lady. I love her so much. Òun náà máa gbọ́, kò sẹ́ni tó mú ipò Adérónkẹ́ nu gbogbo wọn. Kò sí ẹni tó mú ipò Adérónkẹ́. So Ọlọ́run máa ṣe àánú gbogbo wọn. But Naomi ní ó ń fa tiẹ̀, so ìyẹn ò tiẹ̀, that one has been bygone. Nǹkan tó wà ní Ọlọ́run á bá gbogbo. But Naomi ò sí bẹ́ẹ̀ lélẹ́yìí o. Naomi was not there o.
No.
It was not there, and it wasn't the palace Ifẹ̀ yẹn ló gbé ọmọ yẹn wá ń gbà yẹn o.
No, àwọn sọ pé wà òun ti lọ, Naomi ti lọ. Kábíyèsí ló kàn máa ń rojọ́ lójoojúmọ́. Ẹ jọ, ẹ bá yẹ kí sáré kókè kábíyèsí wa, ẹ pẹ́ lórí oyè sà. Kí ló dé tẹ máa ń rántí breakfast ọ fún yín yẹn? Ó máa ń funny every time ẹ máa sọ.
Rántí àwọn àròkọ ló máa ń mẹ́fà sùn dá wà.
Kọ́yé sọmọ is very annoying jàre. Èwo ni kí wọ́n máa sọ̀rọ̀ lójoojúmọ́? Wọ́n á dẹ̀ máa sọ ẹ ìgbà kan olórí yẹn fà wọ́n lẹ̀ olórí.
Ẹ̀ náà ní rántí ti Emmanuela.
Ọlọ́mọ jẹ Àyìndé, Àyìndé abáyọ̀ kú gbogbo ẹjọ́ ọ̀rọ̀dọ̀rọ̀dọ̀ yẹn.
Fagídí gbé ni, daddy ẹ̀ kàn fagídí gbé ni, àwọn náà rántí. Àwọn náà rántí náà, àwọn kàn fagídí gbé ni náà.
Àyìndé ṣá, daddy mi tó bá da Àwùjalẹ̀ ń sìn, a máa sọ pé ẹ Emmanuel lọ, ó kẹ́rù lọ, wọ́n máa sunkún yẹn lójoojúmọ́. Irọ́ o, daddy mi ò lè ṣe yẹn.
Wọ́n tún gbé àwọn ìyàwó, wọ́n tún gbé àwọn ìyàwó. A lè sọ, ọba lè gbà ìyàwó ọba, wọ́n lè gbà Ashley kí yẹn náà kó dolórí.
No, daddy mi ò lè tolerate Ashley láíláí.
Irú àwọn tó yẹ daddy ẹ̀.
Láyé ẹ bí mo ló fẹ́ dé.
Àwọn tó bá máa ṣe competition, irú àwọn tó yẹ daddy ẹ̀ nìyẹn, wọ́n máa ṣe competition. So irú Rónkẹ́ yẹn kò kọ́ pẹ̀lú competition, irú Mariam.
Ọba obìnrin.
Elizabeth, kí ló kọ̀ wọ́n kan? Wọ́n stand out ni.
Amen.
Tẹ bá rí message láti pass sí wọn, ẹni kí Tọ́pẹ́ àti Ashley kan lọ rebrand ara wọn. Ẹ dẹ̀ sọ f'Ashley pé tó bá máa wé gèlè, instead kó máa wé turban àbí kó máa wé ọ̀já táwọn olóríṣà yẹn máa ń wé gèlè yẹn.
Ọ̀já ló máa ń wé. Ọba obìnrin ẹ̀yin náà bọ̀ ọ̀rọ̀ lókè.
It's just out of it o, but Ọlọ́run á fún gbogbo wa ṣe, Ọlọ́run á tọ́jú gbogbo àwọn ọmọ wa.
Àmín o, Jésù.
Kábíyèsí àtúbọ̀ dàgbà, wọ́n á dògbò.
Peace of mind, thank you, ma.
Ọlọ́run, wọ́n á ṣe 50 years.
Àmín o, àṣẹ, àṣẹ.
Ọlọ́run á dẹ̀ bá wa mú olórí Yèyélúwà wa, Ọlọ́run á bá wa mú wọn dé láyọ̀.
Àmín o, ẹ bá mi pàtẹ́wọ́ o. Yèyé lúwà ní Mariam.
Láti náà máa gbé.
Lórúkọ Jésù, ọkùnrin kan, obìnrin kan, àbọ́kùnrin méjì.
Àmín, àmín, àmín.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Yàrá àmín, Mariam, mo bẹ́ẹ̀ ṣàdúrà ẹ̀ o.
Àmín o.
So ẹ máa bẹ́tò lọ, Ọlọ́run á wà pẹ̀lú wa.
Thank you so much.
Aṣọdún ayọ̀.
Àmín, ẹ ṣé gan sis mi, ẹ ṣé, ẹ ṣé mà, ẹ ṣé. Alright, next person, ẹ yẹ gbà tí bọ́lẹ̀ àyà lè wà. Next person ló yá, a fẹ́ ṣe pápá pápá, ó yá, next person. Ẹ sọ̀rọ̀, Àǹtí Jumi, ṣe fẹ́ sọ̀rọ̀ sí i? Hack àbí ta ló máa sọ̀rọ̀? Tẹ́ ẹ bá sọ̀rọ̀, kó máa gbé yín sílẹ̀ o.
Nǹkan tẹ́mi fẹ́ sọ ni wípé ọjọ́ yẹn, inú mi dùn pé everybody ló rí gbogbo bí Ashley and Tèmítọ́pẹ́ is not like that before. I don't know bó ṣe wá ṣe lọ́jọ́ yẹn, because even èmi àti ọ̀rẹ́ mi kan á ní, ah, ìgbà wo ni Tèmítọ́pẹ́
Ẹ kú ètò.
Ọmọ obìnrin, ṣe wà ókè mà? Ẹ yẹ pé tí woman bá ti sọ̀rọ̀ tán.
Mo kí gbogbo ilé o.
Ok, ẹ kọ́ sáré sọ̀rọ̀ tán sílẹ̀, ẹ bá gbẹnu sókè, ẹ jọ̀ọ́ mà. Ó yá, ó yá, ìyá àbèjì àbí ṣé ìyá àbèjì ló sọ̀rọ̀ lọ́wọ́?
Mo yá notice pé everybody ti wá ń sọ the same thing nípa ẹ̀.
Abilẹ́yìn.
There is another day, no, ó ní party kan tí wọ́n ṣe nínú palace. Àwọn méjèèjì ṣẹ̀pọ̀ pé wọ́n ń jà fún seat.
Irọ́.
So glaring.
Ẹ́.
Yes, wọ́n ń jà fún anybody tó bá rántí scene yẹn, it's like bí pé wọ́n ń ṣọ́ra wọn.
Ṣé Ashley àti Tọ́pẹ́?
Tọ́pẹ́ àti Ashley. Wípé àwọn méjì ṣọ́ra wọn pé àwọn fẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí. Bí kábíyèsí ṣe wá pé olórí Rónkẹ́ nìyẹn, kábíyèsí gangan ló pe olórí Rónkẹ́ fúnra rẹ̀. Àwọn wò pé ṣèbóníkálukú ti mọ àyè But mo notice pé torí pé
Ikú ẹ̀. Mariam ò sí around.
Olórí Mariam tí ò sí lára ni, torí pé olórí Mariam wà lára, kò ní tún rí bó ṣe rí yẹn, because I don't know bóyá ìyẹn mọ bó ṣe máa ń ṣe tó bá ti di pé party, wọ́n fẹ́ ṣe party bẹ́ẹ̀ yẹn. Because ọjọ́ yẹn mo wá wò pé, ah, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ń jà fún Eléyìí fẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí, tó fẹ́ jókòó sábẹ́rẹ́, tó di extend pé àlejò ẹ lè mọ̀ pé tí kábíyèsí bá ní àwọn àlejò bẹ́ẹ̀ yẹn, kò fẹ́ kí olórí kọ́kọ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ o.
Six.
And another person náà tó tún tí mo tún rí tí mo láì bó ṣe behave ní Olúborí. Tó bá tiẹ̀ fẹ́ fún kábíyèsí ní owó, ó máa ń ṣe kínní yẹn, wọ́n á yọ owó, wọ́n máa fún kábíyèsí, wọ́n máa fi sórí table, wọ́n máa fún gbogbo nǹkan.
Àwọn pín fáwọn ìyàwó bí gbàtẹ́ pé ìwọ gbà, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ one, ọmọ two, bí àwọn alágbe.
It's not good. There's a lot of things that they need to people, àwọn èèyàn ń wò. They need to call out. Wọ́n kọ́ àwọn àá. Ìgbà wo ni wọ́n máa fáwọn ọmọ olórí ló bí ìgbà tó ń fáwọn àwọn ọmọ kéékèèké ní sweet? Tó bá tẹ̀lé, tó bá yẹ pé wọ́n ń jó, ò lè náwó fún wọn lójú àgbo. Wọ́n pé wọ́n kàn jókòó ni. Kò pé wọ́n tọrọ owó àbí everything. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo lè wá wò pé àwọn méjì náà ni mo notice pé ó ti rí wọn bẹ́ẹ̀ torí Ó ṣe bẹ́ẹ̀ pẹ̀lú olórí Mariam, kò dẹ́ ṣe bẹ́ẹ̀ pẹ̀lú olórí
Boss fund. Láyé Mariam lọ́hùn lọ́hùn.
Jẹ́ tiẹ̀ mọ̀ wá rẹ̀. Even mi tẹ̀ kọ́kọ́ mọ̀ pé olórí Elizabeth wà ní
Ibẹ̀ ńjọ́ yẹn.
Ah, olórí Elizabeth rẹ̀, the only thing tí mo kọ́ ní, ah, mo kọ́ Ah, so this lady was even there because ẹ lè mọ̀, because bó ṣe compose ara rẹ̀, even tẹ̀ tóbi tó tẹ̀ kó máa bẹ́ kó máa ṣe fún Ọmọ ẹ̀gbọ́n, ó kàn ta kété ni, because everybody, Tọ́pẹ́ náà fẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí.
£20. Ọmọ kékeré.
Ashley fẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí, to the extent kábíyèsí láti pe olórí Rónkẹ́. Olórí Rónkẹ́ ló wá ń bá ṣeré, ló wá ń bá everybody rí.
Mom Twins, can you inbox me now?
Méjèèjì kò tiẹ̀
You can speak to me now. Inbox me for all our glasses, please. Call, just send that your inbox to me now. Go on, ma.
Kò rí ti yín rò.
Kò tiẹ̀ rí tẹ̀yìn méjèèjì rò. Mo tiẹ̀ mọ̀ pé bí Ashley ṣe máa ń behave nìyẹn, but they need to really call her. Àwọn tó bá jẹ́ ẹbí ẹ̀ àbáwọn tó bá gbọ́ bí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀, she need to rebrand herself. It's not good because àti kí o tó di olórí làwọn èèyàn ti ń bú ẹ. Ìgbà tó tún wá dolórí náà tó, ó yẹ kí àwọn nǹkan kan wà bí like you are too competitive. Bí Naomi ṣe lọ, kò ṣe pé bóyá ó dùn mọ́ everybody inú, but ọmọ ẹnìkan ló mọ bó ṣe lọ, because wàhálà yẹn gangan náà kò síyàn tó lè gbà. Wàhálà tí Ashley tó fi rí gangan, mo mọ̀ pé it's one of those things tó fi kó tẹ́ pé àwọn tó kù, one of the reasons tó ṣe lọ nìyẹn, because ó kàn wò ó pé kóun lọ. The only thing ni pé kò bá má ti wá gbé sórí social media pé kìíní kókò kó bá kókò lọ, kó dẹ̀ máa sọ̀rọ̀, because kábíyèsí like ẹ̀. Tẹ bá rí recently tó lọ pàdé kábíyèsí ní Èkó, tó gbé ọmọ ẹ̀ lọ. Tí Ẹ mọ̀ pé gbogbo eléyìí tí bá kẹ́mi sọ pé òun jẹ breakfast yẹn lọ́nà ní gbogbo ẹ̀.
Tínú kábíyèsí ń dùn.
Mo ṣì mọ because ó like Naomi, ó dẹ̀ like ọmọ ẹ̀, because ó so wà so glaring pé ah, òun like ọmọ òun o. Ògbélé tá a sì máa ṣe competition ẹ, ọmọ òun kinní kan kinní kan ẹ.
Ọmọ ọba.
Ìwọ ni kinní kan, ìwọ ni ó nídìí gbogbo nǹkan bẹ́ẹ̀. You don't need it. You don't need it. Tó o bá jẹ́ princess ní iye bí bàbá ẹ jẹ́ ìdílé ọba kí ọ̀ní wá láti ó nídìí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. You just keep quiet.
Storyteller.
O ní láti wá máa fọmọ ẹ ṣe competition. Kò sí ó lè gbàdúrà pé yes, kọ́mọ kò sẹ́ni tó lè gbàdúrà kọ́mọ òun náà di lápò tó ní kó wá di.
Ẹ sáré give speech kí bàbá tèmi lójú.
Ní wá ṣẹ̀ṣẹ̀ wá jáde Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ fún gbogbo wá gbàdúrà fún ọmọ ẹ pé òkè ìwọ làkọ́ bí wọ́n làkọ́ bí ìwọ ní kinní kan, ìwọ ní kinní.
Tí àbèjì bá ti sọ̀rọ̀ tán. Ẹ jọ̀ọ́, Àǹtí Júmi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí ọmọbìnrin sáré sọ̀rọ̀. Tó bá ti sọ̀rọ̀ tó, ẹ mọ̀ páwọn kì í dúró. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó yá, Ìyá Àbèjì tẹ́tí conclude, ẹ kẹ́ Ìyá Àbèjì conclude tán.
Ìgbẹ́ ètò ìṣẹ̀ wá jáde tó ń ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé
Àǹtí Júmi.
Adéníkáwò gangan.
Òun lọmọ ọba. Ẹ mọ̀ pé yẹn mọ̀ nǹkan tó mọ̀ bá láti dá sọ síta wípé my first son, wọ́n tún ṣàdúrà fún, you understand?
No, because it's like he now gave that boy ní as a pé Ọ̀ní ṣe wà bó ṣe jẹ́ pé family ti tiẹ̀ bó ṣe wà yẹn, bó ṣe wà as in own.
Mom Twins. Send inbox. Go to messages, Mommy Twins.
Adéyẹyè. Let me put it this way, as in Adéyẹyè ní lineage ti tiẹ̀ gangan, Adéyẹyè ti tiẹ̀ wípé òkè o, ẹni tó ń recognize lélẹ̀.
First born mi.
Orílẹ̀ ló máa jẹ́ òun làkọ́. Ó ní láti wá jẹ́ kí gbogbo wa mọ̀.
Kọ́fí mọ̀. God bless you again. Pàtẹ́wọ́ fún yín fún yín.
So, ẹ jẹ́ ká máa fẹ́ tèlé.
Ẹ ṣé gan ni. Ó yá, ẹ jẹ́ kí ọmọbìnrin, ẹ jẹ́ kí ọmọbìnrin sáré sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, àǹtí Júmi, ẹ jọ̀ọ́, ẹ pé ará ilé ni yín.
Júmi, ẹ má bínú.
Ará ilé ni yín o. Ó yá.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Mo kí gbogbo ilé. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kò dìgbà tán bá bíyàn sílé olówó kí èèyàn tó mọ̀ wá wù. Kò dìgbà tán bá bíyàn sílé tálíkà kéèyàn tó má mọ̀ wá wù. Ṣe rí gbogbo wọn, wọ́n ṣe bí ọmọ ìjọba rí. Wọ́n dúró nídúró pé
Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ lọ. Kí mo fẹ́ sáré lọ mú chájà mi. Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ lọ. Yes sir. Yes sir.
Wọn ò rò pé wọ́n lè débi tó wọ́n dé yẹn. Àti tó ná bóyá graduate lẹ́pẹ́ ní o, bóyá PhD lẹ́pẹ́ wọ́n ní o, wọn ò wùwá ẹ̀. Èmi ò dẹ̀ lè bá wọn wí. Ṣé mo pé ẹni téèyàn ò lérò pé òun lè jẹ ìyàwó ọba tó wá di ìyàwó ọba, ó ń lọ̀rọ̀ òun àti the other lady yẹn, eléyìí tó ní pé ó wà nílé ọkọ tẹ́lẹ̀ tó divorce ọkọ. You don't blame them. Èèyàn lè blame wọn. Àná ní òfìfẹ́ gangan lèmi rí blame. Ìdí tí mo fi rí blame ni wípé kíní yìí mi ní gbà wọn bí baba ńlá kú èrè kò ṣe. Ọba ni ó máa pàṣẹ ni n tó fẹ́ nínú ilé ẹ̀ nìyẹn. Ara nǹkan tá a ṣe ń sọ pẹ̀lú ọ̀dà Wàsíù nìyẹn pé ẹ̀yin tẹ́ ẹ̀ lè tó obìnrin lẹ fẹ́ tó ìlú. So that is the problem. Nǹkan tẹ́mi rí lọ́rọ̀ wọn o, ọmọ ìjọba ẹ̀rí ni wọ́n. Wọ́n ń ṣe bí ẹni pé wọn ò lérò pé wọ́n lè débẹ̀ yẹn. Wọ́n wá débẹ̀. Ẹ bá wo Mariam yẹn,
Ẹ rí wípé bó ṣe wà yẹn, ó lè ní tiẹ̀ lára o, ó lè ní jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń ṣe nǹkan burúkú lẹ́yìn o, bọ̀ kò gbé síta. Ṣé rí the other lady yẹn, Tọ́pẹ́ àti Ashley yẹn, wọ́n kàn sọ pé ọmọ princess. Ṣé mo pé ọ̀kan wà tó bá bí wọn sílé royal kínní, wọ́n máa ń believe pé gbogbo nǹkan lọ́wọ́ lè ṣe, gbogbo nǹkan lẹ́nu wọn lè kà á. So that is Ashley yẹn. Kò ń ṣe mo ní màmá kan ní London nígbà tí mo ṣe ń gbé London. Màmá yẹn kò ka primary one, kò lè fìdí ìgò kọ ha. Ó wà náà wọn tó ń jẹun nínú ilé Queen Elizabeth, kọ́lọ́n kó fọ̀rùn kẹ́. Ohun tí mo ń try láti sọ ni wípé èèyàn kàwé ò ní kéèyàn kọpọlọ orí. Èèyàn wá láti ilé royal kínní kò ní pé kí life èèyàn nítumọ̀. Àìmọye thug tó jẹ́ thug táyé ẹ̀dájọ́ ayé wọn lọ. Wọ́n á comport ara wọn sí nǹkan tó dáa pé, "No, I don't want to be like this. Ẹ má jẹ́ kán mú mi pẹ̀lú báyìí, ẹ má jẹ́ kán bá mi pẹ̀lú báyìí." So problem tó ní nìyẹn. Wọn ò rò pé àwọn lè pàgọ́. Wọn wá dẹni tí gbogbo ayé ń wá rírí fún pé àwọn odindi ìyàwó Ọọ̀ni of Ifẹ̀, odindi ìyàwó ọba. Ohun tó ń pa wọ́n kú nìyẹn. Kí tó gbé sórí nìyẹn, n tó gbé sórí nìyẹn. Ẹ wo Naomi. Naomi dúró ní dúró pé, ṣe mọ̀ pé evangelist ni Naomi. Ó máa ń counsel àwọn èèyàn, ó máa ń bóríṣiríṣi àwọn èèyàn sọ̀rọ̀, ó máa ń bá oríṣiríṣi mental disorder, mental illness, ó máa ń bá wọn sọ̀rọ̀, ó máa bá wọn sọ̀rọ̀, ó máa counsel wọn. So definitely ó máa mọ ìwà wù. Kì í ṣe pé òun náà máa perfect, but ẹ wo ọmọ Naomi yẹn, jọ́ tọkọ ẹ̀ ń ṣe birthday, ó kọ orin, ó lóun fẹ́ kọ orin fọ́kọ òun, despite pé ọmọ yẹn ò ní ìfọ̀kànbalẹ̀, inú òdùn nínú ilé yẹn. Ó kọ orin fún ọkọ ẹ̀ nínú ibẹ̀ yẹn. Ẹ ti mọ̀ wípé ẹni tó mọ àgbékalẹ̀ gidi òun ni Naomi. Ẹni tí bíbí rẹ̀ kọ́ ni ti Naomi. Ó jẹ́ èèyàn kan tó jẹ́ wípé church tó ń ṣe yẹn, tó ministry yẹn, Ó ti ní ìmọ̀, ó ti ní ọgbọ́n, ọpọlọ, ìmọ̀ àtòyé.
Ó ti nímọ̀.
Ó deal pẹ̀lú different different mental illness. Ó ti deal pẹ̀lú oríṣiríṣi èèyàn. Ó mọ àgbékalẹ̀ gbogbo nǹkan. Ṣe láwọn Ashley Tọ́pẹ́ yẹn, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, wọ́n máa lọ gbẹ̀yìn ẹ lọ́kọ̀ date ìdílé. Go and write today's days down. They are still going because wọ́n ń ṣe ẹni tó yẹ kó fẹ́ sínú ibi tí wọ́n ń pè ní palace. Wọ́n ò yẹ kó gbé wọn sí flat débi palace. Ọmọ ọmọ kọ́tà, ọmọ lẹ́lẹ̀ ni wọ́n. That's the problem of the two women, because ìwà wọn ò wọn ò wùwà, wọ́n ń hùwà pé, "Ah, ṣé pé mo lè débí? Ah, ayé mi ló dáa tó yìí. Ah, èmi leléyìí." Ní tó ń ṣe wọ́n nìyẹn. Ashley will not leave. Ah, well, ó lọ kò lọ, ẹ lọkọ date nílẹ̀. Ẹ̀dá tó bá ti wà, tó bá ti ń ṣe ẹ wò mí èmi rèé, wọ́n máa gba tìṣẹ́gbẹ́ kan tó bá yá ni. Ẹni tó bá wà ní kọ́nà kan tó sọ pé ta ló tiẹ̀ wá ń bẹ̀ yẹn, jẹ́ àyẹ̀wò. Ẹ wo iyì tí ọmọ Naomi yẹn ní dọ̀làdọ̀là, ọlá wípé ó fọwọ́ síbi tọwọ́ ń gbé, kò kọjá yìí ẹ̀. Ẹ wo gẹ́ẹ̀ òtítí tó lọ yẹn náà, ẹ lè rí kò Naomi tẹ̀ yìí ṣe social media, òun yẹn tiẹ̀ lọ pátápátá ń tiẹ̀ ní ó bá tiẹ̀ lọ. Bíbí rẹ̀ ò ṣe fowó rà. Tó bá bí ni kò tó ká tún rẹ ni bí ó lọ̀rọ̀ wọn people yẹn. So I don't blame them. Ọọ̀ni of Ifẹ̀ èmi blame. Ọọ̀ni ni mo blame o. Ọọ̀ni ni mo blame. Ọọ̀ni nìkan kọ́ ló níyàwó púpọ̀. Ọọ̀ni nìkan kọ́ ló níyàwó púpọ̀. Àìmọye ẹni tí ò ń ṣe Ọọ̀ni gan tó níyàwó mẹ́fà, ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́rin. Ẹ̀ẹ́dẹ̀ lè sọ pé ẹ rí gbogbo yàmàyàmà pẹ̀lú wọn. So Ọọ̀ni lèmi blame. Ọọ̀ni ni ẹnu ẹ̀ ò kálé. So that is it. Àjẹ́ opinion tèmi nìyẹn o. Ọlọ́run akọ́ wọn mọ̀ ṣe o.
Ẹ ṣe máa, ẹ ṣe. Ọmọbìnrin ní sẹ́ẹ̀ abẹ́ ni ẹ ń pàtẹ́wọ́ fún wọn. Ó yá, Aunty Jimmy.
Ṣẹ́rí, nítorí mi fẹ́ kí n máa drive, kí n máa sọ̀rọ̀ ní, ẹ má bínú. Yà.
Arábìnrin sábà wà fún.
Bí mo fẹ́ máa gbé Mi mọ̀ pé máa gbé topic wa. Honestly, ṣẹ́rí ìgbà tí mo rí tí àwọn blogger ti bẹ̀rẹ̀ sí blog wọ́nrọ̀wọ́nrọ̀ wọn, Ọlọ́run, ojú ń tì mí, ojú ń tì mí. And Princess Ashley tí wọ́n máa pera ẹ̀ princess, Àǹtí Àjọkẹ́, níwájú Ọlọ́run, princess ni mi ò fi síwájú orúkọ mi rí. Ẹ̀gbọ́n mi, àwọn ẹ̀gbọ́n mi ọkùnrin, wọ́n kàn máa ń pè wọ́n, àwọn tó mọ̀ wọ́n náà máa ń pè wọ́n prince. Mi ì fi síwájú orúkọ mi rí. Èmi ti hate title. Because Ọjọ́ mélòó la fẹ́ lò láyé tá a máa máa ṣe gànràngànràn òṣì wọ́nranwọ̀nran tí gbogbo ayé máa fi mọ̀ pé èmi ni, èmi ni, èmi ni?
Ọmọọba làwọn náà.
Ṣé rí ìgbà tí wọ́n ti ṣe tàkọ́kọ́ yẹn tí wọ́n ní wọ́n jà yẹn, mo ti wò pé why? So and ah, Ọlọ́run, God bless Naomi. I love Naomi. Honestly, kò sẹ́ńtọ́ tabako 100% èèyàn lẹ̀, Àǹtí Àjọkẹ́, wàláì, 20 ló máa lóun like Naomi. Nǹkan tí Naomi ṣe yẹn, mo lè ṣe because o ò lè máa fi cake sí mi lẹ́nu ní ìta gbangba kí n máa sọkún nínú ilé. Àǹtí, ẹ bá wo ìgbà tí ọmọ yẹn kọ lẹ́tí tó kọ another episode pé kìíní kìíní kan, ó ní this is the this nǹkan tóun ṣe is between òun àti kábíyèsí. Tẹ bá lọ ka the second one tó fẹ́ pẹ́ ṣe lè wọ́n page ẹ̀, ó ní nǹkan tóun ṣe yìí, òun àti kábíyèsí ti mọ̀ ọ́ bọ̀, bóyá ó ti sọ pé òun máa ṣe kí kábíyèsí máa dẹ́ ẹ̀ pé you can't do it. Tẹ bá rí rántí pé birthday, the last birthday party tó ṣe fún kábíyèsí, ìgbà tó kúnlẹ̀ tó ń dúpẹ́ lọ́wọ́ kábíyèsí, ó ní olórí á máa pọ̀ sí. Kábíyèsí sọ pé sójú ẹ̀ lè gbà á. That means pé ọmọ yẹn ti nurse gbogbo problem yẹn nílé. Tó ti yẹ yín, ó ti nurse gbogbo problem tí àwa wò pé is nothing yẹn, ó ti nurse ẹ̀. Ọmọ kékeré ni, kò help mental health ẹ̀. Kò sẹ́ni tó lè gbàrú ẹ̀. If you wanna marry, wàá ti jẹ́ kó mọ̀ pé you are coming. And bí èèyàn kan tó súnmọ́ wọn ní ààfin ṣe sọ fún èmi pé ọmọ yẹn dìde pé kábíyèsí sọ pé, I'm not saying you should not marry, but irú àwọn tó jẹ́ ọmọdé bí èjò òun, bí Elizabeth yẹn, bí Tóbi yẹn, òun wà òkè pẹ̀lú wọn. She even like Olórí Ronke because that woman, she's so pleasant. She likes it. Òun gan like Naomi. But ṣẹ́rí àwọn méjì yẹn, ah, mo máa ń wò ó ní kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn people, ṣé wọ́n kàwé ṣá? Because they behave like illiterate gan.
Àǹtí Àṣà, máa gbé yín sókè tí àǹtí Júmi bá sọ̀rọ̀ tán, ó yẹ máa sọ̀rọ̀.
Ẹ bá rí ẹlòmíì tó pè ní illiterate kan, àǹtí jọ àǹtí Àjọkẹ́, ó mú ara. Tẹ bá rí àwọn tó lọ olórí, àwọn olórí ìgbèríko yẹn, ṣé ẹ̀yin ò kiri bọ́ ṣe ń ṣe ni? Àwọn olórí ìgbèríko tó bá tẹ̀lé àwọn kábíyèsí wọn lọ sí party yẹn, ẹ̀ kiri tó bá fẹ́ wọlé.
Composure pọ̀.
Wọ́n máa wà very very organized. Ṣé láwọn eléyìí, wọ́n kàn wọ́n máa ṣe wọ́nranwọ̀nran ni. Tó bá ń rìn gan, tó bá ń rìn, tó bá ti ẹ wò ó. Oh my God, Naomi, God bless her. Ẹ̀yin ẹ lọ wò gbà tí Naomi wà ní ààfin, tó bá jáde nínú apartment ẹ̀, tó bá ń ṣe occasion bẹ́ẹ̀ yẹn, tó bá wà báyìí, àwọn olórí ìlú Naomi náà máa gbé wọnú ibi tó inú ibẹ̀ yẹn, wọ́n máa tẹ̀lé débẹ̀ ní. Ẹ lè rí kó máa rìn jáù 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 jáù, ó máa máa gbé ẹsẹ̀ kan at a time ni ó máa máa. Ṣùgbọ́n tẹ bá rí àṣì yẹn, ah, oh my God, ṣe rí òun nìkan. Mo wá wò pé ṣé mo sún ro àṣẹ ọmọ yà aṣẹ àmọ́ gbogbo àwọn ìyá olóyè olóyè tó jẹ ìyá òòṣà ìyá òòṣà, mo sún ro sọmọ yà fún gbogbo event. Mo sún ro sọmọ yà, ìyàwó kábíyèsí, mo sún ro sọmọ yà. Tó bá dẹ̀ wá ro sọmọ yà yẹn, cover your back with bóyá bí ọjà or something like that. Ó máa máa rìn ní. Ó look so, I'm so sorry, she looks so tacky for a king to be a queen. She's so tacky. Ẹ máa rí àwọn girlfriend girlfriend, gbogbo àwọn àlè, gbogbo àwọn ṣí, gbogbo wọn yẹn náà múra, ẹ̀rí wọn máa múra decently. Òun àti Tọ́pẹ́ yẹn, wọn ò mọ ara mú. Their dressing is zero.
Ah, ọ̀gá, wọ́n ti ṣe èyí ti tẹ̀lé.
Ẹ máa gbọ́, ìyàwó kábíyèsí tó bá tún wá ná yín lówó, ẹ tún máa lé owó mú, ẹ máa máa lé owó mú báyìí ni, ẹ máa máa lé owó mú.
Irọ́ ni o, wọ́n ń lé owó mú. Àǹtí Àṣà mi máa gbé yín gòkè.
Ṣé ẹ rí ni wọ́n máa máa lé owó mú báyìí ni? Ẹ tá bá pè lólórí, ẹ máa rí tí Naomi bá ń jó ń gbà yẹn, àbí tí Zainab bá ń jó, wọ́n máa máa bá wọn pick owó báyìí ni, wọ́n máa máa bá wọn pick owó ni. But àwọn báwọn máa máa lé owó mú ni, àwọn méjèèjì wọ́n máa máa lé owó mú. Ṣé rí ìyá tí wọ́n wá dárúkọ yẹn, wàláì, ẹni omi ìmọ̀ kan tó wà láàrin wa àti kábíyèsí. Ṣé rí ìyá yẹn? Ah, Bíbélì ní àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn ò ní ìmọ̀. Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi. Bíbélì ní ká má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ṣe rí ìyá yẹn, she is a problem to ibẹ̀ yẹn. Ní ìmọ̀ àwọn tó fẹ́ like tán lé ayé, a máa há pounds lé wọn lọ́wọ́, a máa há pounds lé wọn lọ́wọ́, àwọn náà máa gba pounds, wọ́n máa ṣe bí ẹni tí ọmọ àjọbẹ̀ rí.
Tó ń já epo sáyà, and you call yourself a king. Ẹ lọ wo àwọn ọba Èkó, ẹ lọ wo Gucci, ẹ lọ wo olórí Sekinat, ẹ lọ wo bó ṣe máa ń ṣe, despite the fact pé òun àtọkọ ẹ̀ wọ́n jọ bẹ̀rẹ̀ ní jíjù báyìí. Ẹ lọ wo Gucci, ẹ lọ wo ìyàwó the other ọba náà onírù, ẹ lọ wo wọn bó ṣe ń ṣe, kẹ́ ẹ lọ kọ́ wọn. Kàwé tó yín náà, but nítorí pé ẹ to me it's because they are not working. They want to be there. Olórí, olórí, go and find something to do. Gbogbo rádaràdá tẹ̀ ẹ̀ ṣe yẹn kò ní jọ yín lójú. You work for your money. Tẹ́ ẹ̀ bá níṣẹ́, wọ́n máa ná yín ní wọ́n.
Irọ́, irọ́.
Excuse me, wọ́n máa ná yín $1 $1. Ẹ máa lé mú báyìí, ẹ máa lé owó.
Ẹ mú mi, ẹ mú mi, ẹ mú mi, àǹtí yìí.
Yes ma, ẹ máa lé owó mú. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbà tí Sanwó-Olú ń bọ̀, lẹ́nìkan ti sọ pé, "Ah, this is rubbish. Báwo ló ṣe jẹ́ pé ìyàwó kábíyèsí ló lọ́ mú Sanwó-Olú wọlé, ló lọ́ mú gbogbo wọlé, á máa rìn jàjà?" Bẹ́ẹ̀ ló ń pariwo, Ọlọ́run dáríjì mi, bẹ́ẹ̀ ló ń pariwo Táíwò.
Ẹ mú mi o, mú mi mà. Ẹ mú mi, ẹ mú mi, ẹ jọ.
Mo ti ẹ ṣe mà.
Mú mi, ẹ pẹ̀lẹ́.
Yes ma. Bẹ́ẹ̀ ló ń pariwo Táíwò. Mo ní kọ́ ìkọ́ni mà, ẹ mọ̀ pé náà ti la wà. Táíwò.
Sorry o.
Bẹ́ẹ̀ ló ń pariwo èèyàn kan tó lọ wájú, Táíwò, ìyàwó kábíyèsí. Wọ́n wò pé ta lóbìnrin yìí ń pè bá Táíwò, Táíwò nínú fídíò kan. Ẹ wò, ẹ jẹ́ ká lò.
Wọ́n wá ró aṣọ, wọ́n wá ró aṣọ yẹn máyà dẹ́n tó ń lọ bathroom.
Wàláì, ló wọ́n pariwo Táíwò, Táíwò. Mo ní kí lóbìnrin yìí pariwo fún báyìí? Ló ń pariwo ìyàwó olówó. Kì í ṣe ọkọ ọní Ọlọ́run, kì í ṣe pé mo fi ṣeré. Nígbà tí Ọ̀lùrẹ́ ti jẹ́ Ọ̀ní báyìí, I love him so much, not for anything o, but because of his personality. Tẹ bá rí Ọ̀ní báyìí, ẹ mọ̀ pé ọba yẹ. Bó ṣe wà yẹn tó yẹ pé ó máa daṣọ búra yẹn ni ẹ rí, but ìgbà tó ti lọ kó gbogbo wọn, kéèyàn kó ẹran mérò yẹn báyìí, wàhálà ti ń ṣẹlẹ̀. Òun àti Tọ́pẹ́ yẹn, Tọ́pẹ́ yẹn máa jó bí ọmọ ọ̀tá ní, ó máa jó bí ọmọ ọ̀tá báyìí lọ́wọ́ ṣe báyìí lọ́wọ́ máa ya wọ́n, kíyàwó kábíyèsí máa ya wọ́n. Ẹ wò ó, ó ti pọ̀ jù, wọ́n ń dojú tọba kábíyèsí. Ẹ mọ̀ ọ̀hún èèyàn fún respect mọ́ náà. Ṣé àmọ̀ pọ̀ fi Ọ̀ní ló yẹ kó gba respect jù nínú gbogbo àwọn ọba? Ókè, ẹ jẹ́ ká sọ pé bàbá wa late ọba what, Ọ̀yọ́, bàbá yẹn, ṣé Ọ̀ní fẹ́yàwó tó ní ẹ̀rọ àwọn ọmọ kéékèèké yẹn ni? Ẹ̀rí tó bá kọ́ àwọn ẹ̀ jáde ni. Ẹ wo gbogbo àwọn ọmọ kéékèèké tó fẹ́, gbogbo wọn, gbogbo wọn, gbogbo wọn, olórí olórí, àwọn ọmọ kéékèèké yẹn. Ṣé kiri tó bá ṣe é ṣe tó bá ń bá bàbá yẹn jáde ni? Tí bàbá bí ọba ọ̀fọ̀yọ́, late ọba ọ̀fàyọ́ ń gbà yẹn, tó bá ń jáde, gbogbo wọn ló máa kó jáde. Táwọn ẹ bá bọ́lẹ̀ báyìí, wọ́n máa rọra rìn ni, títí kan Dámì tó jẹ́ ọmọ kékeré.
Ó ti yẹ, ó ti yẹ.
Gbogbo àwọn ọmọ yẹn máa rọra rìn báyìí ló máa rọra rìn ní ọ̀tẹ́ yìí. Ẹ̀yin kò máa ṣe wọ́n rán wọ́n rán wọ́n. Ẹ̀ ń dójú ẹ̀ mẹ́rin, ẹ̀ ń dójú tì wá mẹ́rin, ẹ̀ ń dójú tì wá. Ẹ̀ come and go and sit down somewhere. Ah, ẹ máa lé owó àti tó bá ná owó, ẹ máa ìyàwó kábíyèsí máa sáré lé owó mú. How much are they spending? Èlò náà ná yín tẹ́ ẹ̀ gbàrú ẹ̀ rí? Èlò náà ná ẹ̀yin méjèèjì tẹ́ ẹ̀ gbàrú ẹ̀ rí? Tọ́pọ̀ ẹ̀ máa jó báyìí, á máa ṣe báyìí, á máa ṣe báyìí, á máa ṣàyà, á máa ṣe báyìí. Èwo olórí ọba, please now, ẹ̀ ń dójú tì wá. Tẹ́ ẹ̀ bá rẹ̀ ní sọ fún yín. Kò lè ṣe pé wọn ò sọ fún wọn.
Ẹ ṣe.
And Ashley yẹn, I think she needs to understand pé tá a bá pè nǹkan ní ibi tá a bá pè lórí, a kì í fi ń tẹ̀lẹ̀. O ò bá àfò kó o dẹyẹ, kó o di whatever you want to be. Tadéníkáwò, ọmọ ọba òun làkọ́ bí ọba.
Ah, ee, gbàás.
Ẹ̀rí ni, because ó ti rí ọmọ yẹn, because ó ti rí ọmọ yẹn ní gbogbo ìgbà tó bá tán ti mú lọ bá bàbá ẹ̀, tí bàbá ti súre fún pé ìwọ làkọ́bí mi, tí bàbá yẹn ti gbọ́ ọmọ lọ́mọ lórí tó ti súre fún. Ẹ wo, ẹ lọ wo story, story teller ni máa ń pè. Ẹ lọ wo story, awakọ̀ story yẹn bíi èmi á ní kí lè tẹ̀kọ́ mi kí lè kà á tí nǹkan bá ti pọ̀ jù. Màá ní kí ló ti ẹ̀kọ́ mi tí máa kọjá ẹ̀ ni. She's doing too much. Wọ́n pẹ́ wọ́n gan ló fight tí máa yẹn fi wà ń bẹ̀. Ìwọ ló jẹ́ kó gbé sórí ìta yẹn, ìwọ ló jagun tó fi dé orí ìta ẹ̀kọ́ yẹn kó pọ̀ jù, tí ẹ ti ń pọ̀ jù, ojú ti ń pọ̀ jù lára.
Ashley, wọ́n ń bá yín wí o, mọ́mísí mi, mọ́mísí Ashley. Okay.
Àǹtí, ẹ kú ètò, àǹtí Àjọkẹ́.
Ẹ kàlẹ́ bá. Ṣé àwọn ti conclude? Ẹ kọ́kọ́ conclude sọ, ṣe ti ṣe tán? Ó yá.
Ok, ẹ má bínú.
Òun ìyàwó ọba ni òun kó máa múra dáadáa. Bẹ́ẹ̀ la àǹtí Àṣàbí ti sọ, tẹ bá rí mo ní á Ìwọ làtẹ òṣì tẹ́lẹ̀ ìgbé sórí. Look for somebody that is gonna dress you up, dress like a queen. Do you know what they call a queen? Ah, hello, ẹ jẹ́ kẹ́lòmí sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni, sis. Ọ̀ya, Faithful, ṣé Faithful ni next? Faithful.
Bẹ́ẹ̀ ni, èmi ní next, toró ti pẹ́ tí mo ti wà níbí.
Ó yá, ẹ ganu sí.
Ẹ kú ètò.
Yes ma.
Èmi ò ní ọ̀rọ̀
Àǹtí Bísí máa gbé yín bọ́lẹ̀. Ah, mo ní Àǹtí Bísí, Àǹtí Jimmy. Ó yá, ẹ̀yẹn ẹ go on.
Mi ò ní ọ̀rọ̀ púpọ̀ tí mo máa sọ, but òwe Yorùbá ni ó ti sọ pé ilé olówó, ọgbà wèrè ni.
Ilé olórogún, ilé olórogún.
Ilé olórogún.
Ọgbà wèrè, ọgbà case.
So oríṣiríṣi lárí tán ṣe. Ẹ jọ, ẹ má bínú, àǹtí Àjọkẹ́ tún, because mo máa ń tètè gbàgbé nǹkan. Ṣé rántí ìgbà tí ọba fẹ́, ṣé ìyàwó kejì lọ́ba fẹ́ àbí ìyàwó kẹta? Ṣebí Tolú Phillips ló jáde nígbà yẹn tó ń send voice note kan káàkiri wípé òun ló yẹ kó fẹ́, kò yẹ kó fẹ́yàn kan?
No.
Ṣé rántí voice note yẹn?
Ẹ kíní nìyẹn ti Mariam pẹ̀lú another lady nìyẹn. Lady yẹn, àbúrò mi nìyẹn, mọ̀ yẹn náà.
Oh, okay. Oh, mo máa rò pé that other Tọ́lé.
No.
Ṣe mọ̀, gbogbo nǹkan tó ń ṣe right from day one gan, ẹ ti máa mọ̀ pé wàhálà púpọ̀ wà bẹ́ẹ̀. Wọ́n máa ń envy ara wọn, ó tiẹ̀ wà obvious. Wọ́n máa ń envy ara wọn, so there is no way tíjà òfin ní wà níbẹ̀ yẹn. And the main problem tí most of them náà ní náà ni Naomi ní problem wọn.
Láìdé.
Ẹ understand? Naomi ní problem wọn. O kò dẹ̀ sí orí ò lè padà di ìrù. Tádé ní káwò ní àkọ́bí ọba lọ́kùnrin.
100%.
Ikú ò ní pààrùn, ò ní ṣe.
Àmín o Jésù.
Ọmọ yẹn máa dàgbà, á gbó, á tọ́.
Àmín. Àmín.
Kò sí nǹkan tó máa ṣe lágbára Ọlọ́run.
Àmín.
So èmi ò lọ́rọ̀ púpọ̀ jù yẹn lọ.
Ẹ ṣé. Ẹ ṣé sis, God bless you, thank you. Ẹ ń gbé yín bọ́lẹ̀ pẹ̀lú mi lè gbìn.
Ṣé mi lè sọ̀rọ̀ sí i?
Hello.
Àǹtí Bísí, ẹ̀yin iṣẹ́ èdè ni, ẹ ní sùúrù.
Èmi tẹ̀ jẹ́jẹ́, mo ti wà.
No, ṣé mi lè sọ̀rọ̀?
Ẹ̀yin mi ní.
No, Àṣáńdì ti wà ń bí, ẹ kàn sáré sọ̀rọ̀, ẹ jọ.
Ẹ̀yin mi lọ́kọ̀ tó ní.
Ẹ mọ̀ pé ọbọ obìnrin kan máa ń sáré wá sọ̀rọ̀ ní tiwọn ni. Àṣáńdì ní next. Àṣáńdì.
Èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ títí. Naomi lè ẹ ní láìpẹ́ tí máa sọ̀rọ̀, Naomi lè ní rí bá sọ̀rọ̀.
Ṣáṣáńdì ló ń sọ̀rọ̀ ẹ?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ok, ẹ yà sọ̀rọ̀.
Naomi lè ní rí bá wí ẹni ní ọ̀nà wo?
Ọ̀nà wo mà?
Ṣé mọ̀ pé pásítọ̀ ni ó ní nǹkan tọ́lọ́run fi ṣe fún un, because Ọlọ́run ò ní kó lọ síbi ibẹ̀ yẹn, pásítọ̀ ní láti ilẹ̀. Ó dẹ̀ mọ̀ pé ilé olórìṣà lòun ń lọ, kò yẹ kó débẹ̀ yẹn rárá. Ṣùgbọ́n Ọlọ́run mọ bẹ́ẹ̀ tó fi yọ, Ọlọ́run ló yọ kúrò, tóun náà dẹ̀ mọ̀ pé yẹ kó débẹ̀ rárá. Ọlọ́run ní ká máa fi ohun tó ṣe fún Késàrì fún Késàrì.
Késàrì.
Kí ló wá lọ síbẹ̀ tó jẹ́ pé pásítọ̀ Ọlọ́run àná tí òun gbé ọwọ́ lórí èèyàn, kò sí bó ṣe lè wà níbẹ̀ tí ò ní bòrìṣà. Ọlọ́run ó ní àlè sí bàbá bàbá méjì. Ṣùgbọ́n òun mọ̀ pé Ọlọ́run ló yọ òun, Ọlọ́run ló gbà òun ò mọ̀ tó yẹ yín sìn. Ọ̀tọ́ náà ń bínú sí i ní ìgbà yẹn, òun ló fi ń rí gbogbo ogun tó rí yẹn táwa kàn fi ń sọ pé, "Ah, Naomi nǹkan kan bẹ́ẹ̀ náà." Tá bá wo in a spiritual way, Ọlọ́run ló yọ kúrò níbẹ̀, nítorí òun kọ́ mọ̀ pé Ọlọ́run, ó mọ̀ pé Ọlọ́run bínú sóhun. Ó lè má mọ̀ jẹ́ pé màmá ẹ̀ ló ń tì í gba ọmọ kékeré ni. But èmi tún sọ pé stage tó dé ní time yẹn, in a spiritual way yẹn, level tóun dé yẹn, ó yẹ kó lè mọ̀ ibi tó ka Bible dé. Bẹ́ẹ̀ mi ṣe rí o, tó ka Bible dé, kò yẹ kó lọ síbẹ̀ yẹn. But ṣe àwọn pé àwọn parents ń gbà míì, advice wọn máa fún ìgbà tó wá débẹ̀ tán, wàhálà wà, ṣóyè yín sìn?
Yes ma'am.
So kì í ṣe pé bóyá pé ilé kò sí ní ẹ lè sọ, àlè sọ pé kí ọba ilé tó lọ yẹn ní pé ìyàwó kan ló gbọ́dọ̀ fẹ́. No, kò sí ní onírú náà ni oníyàwó mi nà.
Ah, but ẹ rí iṣẹ́ rí gbogbo ṣe yamayama, young fine black girl báyìí, ẹ rí wọ́n ṣe yamayama náà, ó jókòó ara ẹ̀ jẹ́ ni.
Pé akàn blame kábíyèsí nínú.
No, kábíyèsí lè fẹ́ yàwó púpọ̀, ìyẹn kọ́ ló ń blame kábíyèsí.
Òun dẹ̀ ó yẹ kóun dẹ̀ lè mọ̀, ṣó yẹ yín? Màmá ẹ̀gbọ́n yẹ kó lè sọ fún àtẹ̀mọ́ pé ọmọ kékeré, ṣe mọ̀ pé ní èjì yẹn, ní èjì tó wà yẹn, gbogbo ala máa ti ṣe mistake yẹn, àfẹ́ nínú àṣàfẹ́ débẹ̀ ọdún tá a bá débẹ̀, tá a bá rí nǹkan tá a rí àwùjọ wa máa sọ pé A máa realize mistake wa, ṣó yẹ yín sí?
Ẹ̀rí àjì. Yes ma'am.
But màmá ẹ̀ tó ti dàgbà yẹn, ó ti yẹ kó gbogbo jókòó bí ilé olórogún ṣe rí rèé. Ṣé wọ́n ní àwọn Ashley yẹn, ilé olórogún náà ti wá àwọn tó.
Ilé olórogún náà ti wá. Ilé olórogún náà ti wá.
Olórogún náà ti wá náà. So gbogbo kíní yóò jọ wọ́n lójú, ṣó yẹ yín sìn? Ní ìsáàjì wọn, àwọn tí irú Ashley yẹn sọ ọmọ fẹlẹ̀mí náà, irú Ashley yẹn sìn, tí Ọ̀ní tó bá pé 100 years tí yóò lọ síbi tágbà ń rè, ṣé mọ̀ pé lé àwọn ò sọ pé Tadéníkàwò kan ní first born,
Ṣó yé yín sìn? Tí bá sọ̀rọ̀ yìí, ẹ má bù mí o. Tí tẹ́mi bá sọ fún yín pé Adéníkáwò lè má jọba, but ọ̀rọ̀ tí fẹ́ sọ, ìyàwó èèyàn sọ pé kí ni mò ń sọ? No.
Ẹ ṣàlàyé fún wa bóyá ẹ mọ̀ ń pa ẹ̀.
Ẹ dẹ̀ sọ kankan fún yín tí Ọ̀ní tó bá 100 years bá ṣe ń sọ yìí, tó lọ síbi àgbà ń rè ṣe pé the next people, the next ní tó máa tún wá jọba nílé àwọn aṣè.
Ok, tó yẹ lòun ṣe ń sọ bẹ́ẹ̀.
Ó ti bẹ̀ jù, ó ti bẹ̀ jù, tó sọ pé ọmọọba òun ni the next in line. Ṣe pé yẹn sì kò yẹ kó sọ gbogbo orúkọ bẹ́ẹ̀.
Black elite, yeah, Oníwà as the second wife.
Nǹkan tó ṣe ń sọ yẹn nìyẹn, torí ilé bàbá ẹ̀ ló kàn. Tí kábíyèsí bá 100 years ń sìn, ilé bàbá ti Ashley ló kàn. Kò yẹ kó máa sọ gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn pé òun ọmọ òun ni the next in line. Àwọn tó bá mọ̀ tó jẹ́ tó wà.
Now we understand now. Ẹ ṣe gan ni.
Iye kó kàn fún mi sọ bẹ́ẹ̀. Iye kó kàn fún mi sọ bẹ́ẹ̀. Kábíyèsí gan mọ̀. So ló kàn ṣe ẹ mọ̀ bàbá ẹ̀ ti lọ, but àwọn ló kàn tí ó bá kúrò ṣe ilé ọba ló ti wà. So ṣe mọ orúkọ bẹ́ẹ̀ kan tó ṣe gbogbo kìíní ẹ̀. Tèmi Tọ́pẹ́ náà dẹ̀kẹ̀rẹ́ ibi tó ti wá ṣe gẹ́ẹ̀tì sí gbogbo wa tó ń wù yẹn gan ní ìdí ẹ̀, but kíní èmi bá wí lèmi sì ń sọ, Naomi ni kò yẹ kó débẹ̀ yẹn. Kò yẹ. Ọlọ́run bínú sí, I'm telling you, Ọlọ́run tó yọ ti dé ìyàwó òrìṣà tó gbogbo ogun tó rí yẹn, òun ló fọwọ́ rẹ̀ fà á. Tó yẹ yín sìn, òun ló fọwọ́ rẹ̀ fà á. Ọlọ́run tètè gbé kúrò ńbẹ̀ ni. Màmá ẹ̀dẹ̀ ló fà á, nítorí gbogbo ẹ̀ta báwo èjì tó fi lọ yẹn, àwa náà lè ṣe mistake yẹn jọ pé àwa tá tó ń gbọ́ ọba tẹ̀ ṣe dàgbà tó yẹn náà, àti lè bọ́ síbi nǹkan míì náà ọtí tí a bá rí aláṣẹ kìíní apá àti mistake. So not to talk of ọmọ kékeré yẹn.
Then you are right.
Màmá ẹ̀ ni ṣe gẹ́tì ń sìn èjì tó wà yẹn ń ṣe máa inú ẹ̀ máa dùgbà àwọn fẹ́ ṣe kinní kan tẹ́sà pé ó tiẹ̀ jẹ́ pé ó jẹ́ prophetess, ó ti mọ Ọlọ́run, but màmá ẹ̀ ni ò tọ́ sọ́nà, bọ̀tọ́ náà ló yọ kúrò. Èmi gbogbo tó bá ṣe ń sọ èmi ò ń bá wọn sọ pé àná ó ní kiri kan inú mi tún dùn fún mi because Ọlọ́run ó ti bẹ̀rẹ̀ sí ìlú láti kékeré kí ló wá wá débẹ̀ yẹn. So ó ti realize mistake ẹ̀. So nǹkan ogun tó tẹ̀ tí wá lọ rí yẹn tó kọ́ pààyàn yẹn, òun náà mọ̀ ṣe ọ̀pọ̀ Ọlọ́run tún yọ kúrò, but Ọlọ́run fẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ nígbà yẹn, gbogbo nǹkan tó ti lọ jẹ, bó ti sọ pé òun ò bá wọn bọ òrìṣà, ṣe ọ̀pọ̀ òrìṣà gan ni kábíyèsí ó bà lé ẹ̀ náà. Ṣó yẹ yín sìn, ó bà lé. So ó wá pé òun à ń tọ́ra wa ni. Àwọn ọba kan máa ń sọ pé àwọn ò ń ṣe, báwo náà ṣe máa ń sọ náà, àwọn ò ń ṣe òrìṣà. Ṣó yẹ yín sìn, àwọn ò ń ṣe
Ẹ má dá àwọn yẹn lóhùn, ọba fake làwọn.
No, ẹ máa gbọ́, irọ́ ni gbogbo ẹ̀. Wọ́n lè má ṣe bọ̀ṣẹ́ tó bá débi ògún yẹn, orúkọ náà máa pè lágbájá ló sọ fún ẹ pé ọba kìíní kan ló sọ pé à ń tọ́ra wa ni. Nǹkan sọ máa sọ nínú òrìṣà bẹ́ẹ̀ pé ẹ ọba kìíní ló ní ló rán wa wá o, ó ní kìíní kan kìíní kan, wọ́n gbé ọyọ ó fi ọyọ bíà kíní kí ló wá débẹ̀. So
Ọlọ́run ló pè bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ ṣé gan ni.
Ìjà tá à ń jà ẹ pé à ń bú àwọn kúkú àníìdè.
Ẹ bá wa pa wá tap o, kẹ́ra gift o. Glasses ni mò ń tà o, ẹ jọ̀ọ́ ẹ pè mí fún all your frames o. Okay.
Ẹ kàlẹ́ mà o.
Ẹ káalẹ́ mà o, ẹ káàbọ̀ sórí ètò o.
Ẹ kàlẹ́ mà o.
Àǹtí Bísí ló kù, ẹ má kọ́ lù yìí o. Àǹtí Bísí máa nà yín o. Ṣùgbọ́n.
Àǹtí Bísí, ẹ jọ̀ọ́. Àǹtí Bísí. Àǹtí Bísí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, just one sentence. Because mo máa join yín for the first time ni.
Alright.
Hello, my beautiful lady, ma, ẹ kàlẹ́ mà.
Hi ma, you're welcome ma.
Ṣé rí àǹtí tó sọ̀rọ̀ tọ́ ìtorí wọn ni mo ṣe wá sókè o. Ẹ má bínú mà o. Statement kan tó sọ nípa Naomi. I don't need to explain who I am or whatever. But mo máa sọ fún yín mà pé in a nutshell mà, ẹ wrong díẹ̀ ń bẹ̀ yẹn. Ṣé rí nǹkan tí èmi rí, I saw the vision even before Naomi came in. There was meant to be a revival in Ilé-Ifẹ̀. She understand?
Sentence kan lẹ́lẹ́ fẹ́ sọ o.
Ní ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀, àǹtí Bísí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
There was meant to be a revival in Ilé-Ifẹ̀.
One love.
She understand? Mo dẹ̀ ríran yẹn. And I was even, I just had a surgery in the hospital. Mo jí láti theatre ni mo rí pé kábíyèsí fẹ́ Naomi. Mo dẹ̀ rí pé prophetess ni, and I was praising God pé ìran mi ṣẹ. So even when Naomi now left, I sent her a DM, even though she doesn't know me. I don't know who reads her DM. I said, "Do not leave. Ọlọ́run fi ẹ́ síbẹ̀ yẹn for to revive Ilé Ifẹ̀ ni." You understand? So ibi tó ti right ni pé ó ń jẹ ìyàbọ̀ kó jẹ́ pé torí ó lọ síbẹ̀. Ó jẹ́ àtorí pé Kò tí ì ṣiṣẹ́ tọ́lọ́run rán lọ síbẹ̀ lọ ṣe. Kò tí ì ṣe. Ó bínú kúrò bẹ́ẹ̀.
Ṣéṣù ló ń sìn bẹ́ẹ̀ sìn?
Má
Ṣéṣù ló ṣiṣẹ́ bẹ́ẹ̀ sìn?
Mi understand pé ṣéṣù ló ń sìn bẹ́ẹ̀ before.
Ẹni so Aunty Bisi, she came for a purpose, and nǹkan tó ń tà láti sọ ni pé wọ́n wá correct ẹni tó sọ̀rọ̀ kìíní yẹn ni èyí ẹ̀ máa sọ̀rọ̀ lọ.
Kò lọ sí ṣẹ́rí, wọ́n gbé lọ síbẹ̀, Olúwa gbé lọ síbẹ̀ láti Revival.
For a purpose ni.
Ṣẹ́rí, I saw the woman. Mi ò rí Naomi rí láyé mi, but I saw that there was a revival in the palace, and the first thing I saw was after tó marry ẹ̀, the first thing I saw that she ó máa ń kó wọn jọ pọ̀ tó máa ń ṣe praise and worship láràárọ̀ the palace, if anybody remembers.
Bẹ́ẹ̀ ni, ó máa ń ṣe.
I was praising God on my sick bed. I have a reason. I said I don't want to say about myself or whatever because I have met only one one on one before. She understand. He's like a family friend to me. Àwọn abẹ́sẹ̀ ilé mi lọ dé sí ní 2017 gbàtà ọ̀ṣà nígbàtà ṣe party fún ní London. Àwọn abẹ́sẹ̀ ilé mi lọ dé sí London. So I won't say more than that.
Facebook.
She understand.
I will bring you back.
But Ọlọ́run rọ lọ síbẹ̀ gbà tí Zainab lọ. Zainab bínú kúrò ní London báyìí ní nígbà táwọn obìnrin lọ ń kí ọba ní hòtẹ́ẹ̀lì tó dé sí ní Greenwich.
I will off it and bring you back. Facebook.
Zainab lọ sí Amẹ́ríkà, ó bínú kúrò níbí bíbá níjà ẹ ti bẹ̀rẹ̀. Tí Zainab
Ó ké pé Ọ̀ní ń dó àwọn èèyàn ní bíbá àbí?
Àti àtọ̀tọ̀.
Àwọn ló sọ bẹ́ẹ̀.
So that mi ò sọ bẹ́ẹ̀ o, mi ò sọ̀rọ̀ tán o.
Ah.
So that is it.
Okay.
So that was àwọn tẹ pé wọ́n right níbi tó sọ pé oúnjẹ ìyá oúnjẹ but oúnjẹ ẹ mọ ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ Lot, àbí no, Lot kọ́, Jonah tí wọ́n ní kó lọ jíṣẹ́ níbì kan tó lóun ò ní lọ, tó lọ pàpà gbé lọ through fish.
Ẹ̀yin olólùfẹ́ wo a ò ní rí jù báyìí ó bá tún ṣe lọ báyìí, a máa bù
Ẹ ní sùúrù náà, wọ́n fẹ́ sọ̀rọ̀ tán.
Ó dàbọ̀.